Quran chapter 3 from verse 1 to 50, tá a bá kà ní Lárúbáwá, owó àwọn èèyàn ká ní àáfà ló ń ka kíní tá à ń ká yìí ní Lárúbáwá, tá a kàn bẹ̀rẹ̀ a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, innal ladhina kafaru la tata'isu, àwọn èèyàn á máa tẹ gift ni. Àwọn èèyàn inú orí àwọn èèyàn á máa wú sálẹ̀ ni. Àwọn èèyàn máa ṣe àmì àmì ọlá, ah, Ọlọ́run ṣe àmì the like ohun tá a fa ìfín ká, ah, Allah Allah ya Allah, inú wa máa dùn. Òun la kà fún yín ní èdè Gẹ̀ẹ́sì àti èdè tẹ́ gbọ́ yé báyìí. Kò sẹ́ni tó lè tẹ gift. Kí nìdí? Wọ́n rí wọ́n wò pé rádaràda eléyìí. Mo rí téèyàn kan comment section pé, ah, copy and paste eléyìí. Àwọn tó jẹ́ Christian, ah, Bíbélì là ń kalẹ̀ ká ní àbí Kúrán? Kúrán la kúkú ń kà. Gbogbo àwọn ọ̀tàn tó wà ń bẹ̀, wọ́n wá mú wọ́n má àwọn ọ̀tàn yẹn, wọ́n yí sí Allah. Gbogbo irọ́ lásán ni gbogbo ẹ̀. Quran chapter 3, Suratu Al-Imran. Bí a bá ṣe ń kà, nǹkan tá a fẹ́ kẹ́yìn máa ṣe fún wa ń sàlẹ̀ náà ni pé kẹ́ máa ṣe àmín, torí àdúrà ni a fẹ́ gbà. Ṣé ẹ ti ready, Amadeleke?
Bẹ́ẹ̀ ni.
Alif Lam Mim.
Allah ò mọ̀ túmọ̀ ẹ̀.
Allah, there is no deity worthy of worship except him.
Allah, kò sí ṣìgìdì kan tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún o, àyàfi ṣìgìdì Allah.
The ever living, all sustaining.
Ó ló máa ń gbé kánrin kése o, tó dẹ̀ máa ń dúró ṣinṣin.
He has revealed to you, O prophet, the book in truth.
Ó ti sọ kalẹ̀ fún ẹ o, ìrẹ Muhammadu, ìwé òdodo.
Confirming what came before it as he revealed the Torah and the Gospel.
Tó dẹ̀ ń jẹ́rìí tó ti wá tẹ́lẹ̀ kóhun tó dé, ìyẹn Torah àti
A máa padà a máa padà, a sì máa padà síbí yìí o, torí ohun irọ́ ló pa ń bí o. Ẹ ká continue. Previously, as a guide for people.
Tó jẹ́ pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní ìtọ́nà fún àwọn ènìyàn.
And also revealed the decisive authority.
Tó dẹ̀ jẹ́ pé òun ló ní ìdájọ́ tó ga jù.
Surely those who reject Allah's revelation will suffer a severe torment.
Dájúdájú, gbogbo àwọn tó kọ̀yìn sí nǹkan tí Allah sọ, wọ́n máa jẹ ìyà eléte eléro.
For Allah is almighty, capable of punishment.
Allah ló lágbára ju o, tó dẹ̀ máa ń fìyà jẹ èèyàn.
Surely nothing on earth or in heaven is hidden from him.
Kò sí nǹkan tó wà ní ayé o àbí ọ̀run o tó pamọ́ fún Allah.
He is the one who shapes you in the wombs of your mothers as he wills.
Òun ló mọ yín nígbà tẹ́ wà nínú oyún ìyá yín bó ṣe wù ú.
There is no deity worthy of worship except him, the Almighty, All Wise.
Kò sí ṣìgìdì kan tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún o, àyàfi ṣìgìdì Allah, alágbára, ọlọ́gbọ́n.
He is the one who has revealed to you, O Prophet, the book of which some verses are precise.
Ó ní ẹni tó sọ ìwé kalẹ̀ fún ẹ rẹ Muhammadu, tó jẹ́ pé àwọn àyà abẹ ó fìdí múlẹ̀.
They are the foundation of the book, while others are elusive.
Òun dẹ̀ ni àwọn àyà tó gbé ìwé náà dúró, táwọn kan dẹ̀ ń ṣe àyínìkí ẹ̀.
Those with deviant hearts follow the elusive verses, seeking to spread doubt though their false interpretations. Okay, through their false interpretations.
Àwọn kan tí wọn ò nígbàgbọ́, wọ́n máa ń fẹ́ máa lo àwọn àyà tí ó fìdí múlẹ̀ tó ń ṣe bákan bákan yẹ láti máa fi ṣe èyí àwọn èèyàn ní ọkàn padà látàrí bí wọ́n ṣe ń tútùkùtù.
But none grasp their full meaning except Allah.
Ṣùgbọ́n o, kò sí ẹnikẹ́ni tó mọ ìtumọ̀ àwọn àyà tí wọ́n ń sọ yìí o, àyàfi Allah nìkan.
As for those well grounded in knowledge,
Fún ẹ̀yin tí ẹ nímọ̀,
they say,
wọ́n wí pé,
"We believe in this Quran.
Àwa nígbàgbọ́ nínú Kùránì yìí o.
It is all from our Lord."
Àtọ̀dọ̀ Olúwa ló ti wá.
But none will be mindful of this except people of reason.
Kò sẹ́ni tó máa fi yè sí o, àyàfi àwọn tó bá ń ronú jinlẹ̀.
They say,
Wọ́n wí pé,
"Our Lord, do not let our heart deviate after you have guided us.
Olúwa wa, Má yí wa lọ́kàn padà nígbà tó bá ti fi wá mọ̀nà.
Grant us your mercy.
Fún wa ní àánú rẹ̀.
You are indeed the giver of all bounties."
Ìwọ lẹni tó máa ń fúnyàn ní oore.
Our Lord,
Olúwa wa,
you will certainly gather all humanity for the promised day,
ó máa kó gbogbo àwọn èèyàn jọ fún ọjọ́ tó sọ wípé wàá múṣẹ,
about which there is no doubt.
Kí ó dẹ̀ sí iyèméjì nípa ẹ̀.
Surely Allah does not break his promise.
Allah ò kí Allah ló máa ń mú ìlérí ẹ̀ ṣẹ o.
Indeed, neither the wealth nor children of the disbelievers will be of any benefit to them against Allah.
Dájúdájú, kò sí owó àwọn àti àwọn ọmọ táwọn aláìgbàgbọ́ bá bí tó máa jẹ́ èrè fún wọn láti fi kó Allah jà.
And they will be the fuel of the fire.
Gbogbo wọn la máa fi ko iná o.
Their fate will be like that of the people of Pharaoh
Ayé wọn ó máa rí bíi ti àwọn èèyàn Fáráò
and those before them.
àtàwọn tó ti wá kí Fáráò tó dé.
They all rejected our signs.
Gbogbo wọn wọ́n kọ̀yìn sí àmì tá a fi hàn.
So Allah seized them for their sins.
Allah sì mú wọn látàrí ẹ̀ṣẹ̀ wọn.
And Allah is severe in punishment.
Allah burú nínú kó fìyà jẹ èèyàn o.
O Prophet,
Ẹ̀yin Muhammadu,
tell the disbelievers,
sọ fún àwọn aláìgbàgbọ́,
soon you will be overpowered,
a máa lágbára jù yín lọ o.
driving to hell.
A dẹ̀ máa tì yín wọnú iná.
What an evil place to rest.
Ẹ wo ibi aburú tó le jù láti sùn sí.
Indeed, there was a sign for you in two armies that met in battle.
Dájúdájú, ẹ̀rí ti wà fún yín nígbà tí àwọn ọmọ ogun méjì kan pàdé lójú ogun.
One fighting for the cause of Allah and the other in denial.
Àwọn kan wá ń jà sí ojú ọ̀nà Allah, àwọn kan wá ń jà láti máa tako tàlá.
The believers saw their enemy twice their number.
Bẹ́ẹ̀ sì ni àwọn mùsùlùmí wọ́n rí àwọn èèyàn tó pọ̀ ju ti àwọn gangan lọ.
But Allah supports with his victory whoever he wills.
Allah ló sì máa ń jẹ́ kí àwọn èèyàn borí o ẹni fún ẹnikẹ́ni tó bá wù ú.
Surely in this is a lesson for people of insight.
Dájúdájú, kí eléyìí kó máa jẹ́ ìjẹ́rìí fún àwọn èèyàn tó bá ní òye.
The enjoyment of worldly desires, women, children, treasures of gold and silver, fine horses, cattle, and fertile land has been made appealing to the people.
Àwọn nǹkan ọrọ̀ ayé yìí bí obìnrin, ọmọ, ẹ̀ṣọ́, wúrà àti fàdákà, ẹṣin, kẹ́tẹ́kẹ́tẹ́ àti àwọn ọrọ̀ ayé yìí, obìnrin, ọmọ kékeré, ẹ̀ṣọ́, ẹṣin, kẹ́tẹ́kẹ́tẹ́ àti ilẹ̀, ó ní wọ́n fi ń tu àwọn ènìyàn yìí lójú.
These are the pleasures of this worldly life.
Ó ní àwọn èrè, àwọn nǹkan tó ń mú ayé dẹrùn ní ayé tá a wà yìí.
But with Allah is the finest destination.
Bọ̀ fún ṣùgbọ́n ní ti ọ̀dọ̀ Allah, ibẹ̀ ni àbọ̀ tó dára jù o.
Wọ́n fẹ́ fi ọ̀run gbayé lọ́wọ́ yín. Say, O Prophet,
Sọ wípé, ìrẹ Muhammadu,
shall I inform you of what is better than all of this?
Ṣé kí n sọ nǹkan tó dáa ju gbogbo èrè ayé tó ń sọ fún yín? Ṣé kí n sọ fún yín?
Those mindful of Allah will have gardens with their Lord under which rivers flow.
Ẹ̀yin tẹ́ ń ṣe ọpọlọ, ẹ máa wà nínú ọgbà àdẹ́ra pẹ̀lú Olúwa yín níbi tí omi ti ń ṣàn.
To stay there forever.
Ẹ máa wà ńbẹ̀ títí láéláé.
And pure spouses.
Pẹ̀lú àwọn obìnrin ọlọ́múrọ̀rọ̀.
Torí àwọn kan máa sọ pé ẹ kò sínú Quran, ẹ rí, oríṣiríṣi ló wà. Pure spouses along with Allah's pleasure.
Ẹ máa wà pẹ̀lú àwọn obìnrin ọlọ́múrọ̀rọ̀ pẹ̀lú àánú Allah.
And Allah is all seeing of his servants.
Allah ló sì ń rí gbogbo àwọn ẹrú rẹ̀ o.
Ẹ jọ, ẹ bá Big Joe, ẹ bá mi kọ 3:15 yẹn lẹ o. Who pray, "Our Lord, we have believed, so forgive our sins and protect us from the torments of the fire."
Fún àwọn tó ń sọ wípé, Olúwa wa, àwa ti gbàdúrà, a ti kírun, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kó dẹ̀ kó wa yọ níbi ìyà iná yìí o.
It is they who are patient, sincere, obedient, and charitable, and who pray for forgiveness before dawn.
Àwọn ni onísùúrù, tọ́dẹ̀ ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tọ́dẹ̀ ń dúró ṣinṣin, tọ́dẹ̀ ń ṣe, tọ́dẹ̀ tó ń jọ sàká. Àwọn ni wọ́n sì ń gbàdúrà fún àforíjì kán lè bá dé síbi tí Allah pèsè fún wọn.
Allah Himself is a witness that there is no deity worthy of worship except Him. Wèrè lálá.
Allah sọ pé ó fún wa lára òun tún ń jẹ́rìí pé sẹ́ẹ̀ kò sì sí gidi kankan tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún àyàfi ṣìgìdì ohun tó Allah.
And so are the angels and peoples of knowledge.
Bẹ́ẹ̀ sì ni àwọn áńgẹ́lì àtàwọn èèyàn onímọ̀ náà mọ̀ o.
He is the maintainer of justice.
Ó ní olórí onídéédé.
There is no deity worthy of worship except Him,
Kò sì sí gidi kankan tá a gbọ́dọ̀ máa jọ́sìn fún o, àyàfi ṣìgìdì Allah,
the Almighty, All-Wise.
Alágbára, ọlọ́gbọ́n.
Certainly, Allah's only way is Islam.
Dájúdájú o, ẹ̀sìn kan ṣoṣo níwájú Allah sì ni Ìsìláàmù.
Those who were given the scripture did not dispute among themselves out of mutual envy until knowledge came to them.
Gbogbo àwọn tí wọ́n fún níwèé, wọn ṣe àríyànjiyàn lórí ọ̀rọ̀ yìí àyàfìgbà tí àríyànjiyàn ìmọ̀ tó dé sí wọn láàrin.
Whoever denies Allah's sign, then surely Allah is swift in reckoning.
Ẹnikẹ́ni tó bá fi lè kọ̀yìn sí àmì tí Allah fi yàn, Allah burú níbi kó fìyà jẹ ìyẹn o.
So if they argue with you, O Prophet,
Tí wọ́n bá wá ń bá ẹ jiyàn, ìrẹ Muhammadu,
say, "I have submitted myself to Allah,
èmi o, mo ti jùwọ́ ara mi kalẹ̀ fún Allah o,
and so have my followers."
Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọlẹ́yìn mi.
And ask those who were given the scriptures and the illiterate people, "Have you submitted yourselves to Allah?"
Bẹ́ẹ̀ sì ni béèrè lọ́wọ́ àwọn tá a ti fún níwèé àtàwọn tí ò lè kọ, tí ò lè kà, ní pé sáwọn náà, ṣé wọ́n ti juwọ́ kalẹ̀ fún Allah?
If they submit,
Tó bá juwọ́ kalẹ̀,
they will be rightly guided.
á fi wọ́n mọ̀nà o.
But if they turn away,
Ṣùgbọ́n tán bá yí padà,
then your duty is only to deliver the message.
Nǹkan tá a sọ fún tó bá kán bá yí padà o, nǹkan tí wàá ṣe ni pé kí wọ́n kàn sọ tẹnu ẹ fún wọn.
And Allah is all seeing of His servants.
Allah ló sì máa ń rí gbogbo àwọn ẹrú ẹ̀.
Indeed, those who deny Allah's signs,
Dájúdájú, gbogbo àwọn tó kọ̀yìn sí àmì Allah,
unalive the prophets unjustly,
tí wọ́n dẹ̀ pa òjíṣẹ́ lọ́nà tí ó tọ́,
and unalive people who stand up for justice,
tí wọ́n dẹ̀ pa àwọn èèyàn tí wọ́n dúró fún òdodo,
give them good news of a painful punishment.
Fún wọn ní ìròyìn tó dáa nípa pé wọ́n máa jóná.
They are the ones whose deeds are wasted in this world and hereafter.
Àwọn ní èèyàn tó jẹ́ pé gbogbo iṣẹ́ wọn asán ni ní ayé yìí o àti ọjọ́ ìkẹyìn.
And they will have no helpers.
Wọn ò dẹ̀ ní ní ẹni tó máa ràn wọ́n lọ́wọ́.
Have you not seen those who were given a portion of the scriptures?
Ṣé ẹ̀yin ò tí ì rí àwọn tá a fún ní díẹ̀ nínú ìwé tá a fi rán wọn ni?
Yet, when they are invited to the book of Allah to settle their disputes,
Síbẹ̀síbẹ̀, nígbà tí wọ́n pè wọ́n síbi ìwé títí Allah láti wá fi ṣe ìdájọ́ àríyànjiyàn tó wà láàrin wọn,
some of them turn away heedlessly.
Àwọn kan wọ́n gbọ́n rí, wọ́n gbọ̀nsẹ̀, wọ́n sọ pé àwọn ò ṣe.
This is because they say,
Nítorí pé wọ́n sọ wípé,
"The fire will not touch us except for a few days."
iná kankan ò ní jó wa àyàfi fún bí ọjọ́ bíi mélòó kan.
They have been deceived in their faith by their wishful lying.
Wọ́n ti ń purọ́ tanra wọn jẹ látàrí nǹkan tí wọ́n ń rò nínú ọkàn ara wọn.
But how horrible will it be when we gather them together on the day about which there is no doubt?
Báwo ni ó ṣe rí nígbà tá a bá kó gbogbo wọn jọ ní ọjọ́ tá à ń sọ yìí tí ó dẹ̀ sí iyèméjì pé yóò ṣẹlẹ̀?
When every soul will be paid in full for what it has done, and none will be wronged.
Nígbà tí tó jẹ́ pé gbogbo ẹ̀mí ló máa jẹ èrè iṣẹ́ rẹ̀ fún nǹkan tí wọ́n ti ṣe, tí ó dẹ̀ sí ẹni tí a máa ṣe àbòsí ẹ̀.
Say, O Prophet,
Sọ wípé, ìrẹ Muhammadu,
O Allah,
ṣìgìdì Allah,
Lord over all authorities,
tó láṣẹ lórí gbogbo aláṣẹ,
you give authority to whoever you please and remove it from who you please.
Ìwọ ló sì máa ń fún àwọn tó bá wù ẹ́ láṣẹ, olùdẹ̀ tó máa ń gbàṣẹ lọ́wọ́ ẹni tó bá wù ẹ́.
You honor whoever you please and disgrace who you please.
Òdẹ̀ máa ń gbé ẹni, ó máa ń fún ẹni tó bá wù ẹ́, ó máa ń gbé e ga, òdẹ̀ tó máa ń gba, òdẹ̀ tó máa ń sọ ẹni tó bá wù ẹ́, ó máa ń sọ di ẹni ilẹ̀.
All good is in your hand. Surely you alone are most capable of everything.
Gbogbo nǹkan tó dáa, ọwọ́ ẹ ló wà o, ìwọ nìkan ló dẹ̀ lágbára lórí gbogbo nǹkan.
You cause the night to pass into the day and the day into the night.
Ó wá mú alẹ́ kó yí padà kó di ojúmọ́, ó tún mú ojúmọ́, ó tún sọ padà, ó tún sọ di alẹ́.
You bring forth the living from the dead and the dead from the living.
Ó wá mú alààyè, ó ń sọ di òkú, ó dẹ̀ tún sọ òkú di alààyè.
And you provide for whoever you will without limits.
Ìwọ ló dẹ̀ máa ń fún ẹni tó bá wù ẹ́ tí ó dẹ̀ kí ń tán.
Believers should not take disbelievers as guardians instead of the believers.
Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́dọ̀ mẹ́ni tí ò bá kí ń ṣe mùsùlùmí ní alábàáṣe o, àyàfi mùsùlùmí ẹgbẹ́ yín.
And whoever does so will have nothing to hope for from Allah.
Ẹnikẹ́ni tó bá fi lè mú ẹni tí ò ṣe mùsùlùmí lọ́rẹ̀ẹ́, kó mọ̀ pé kò sí èrè kankan tó máa gbà níwájú Allah o.
Unless it is a precaution against their tyranny.
Àyàfi tó bá jẹ́ pé láti lè tàn wọ́n ni ó fi ṣe nǹkan yẹ o.
And Allah warns you about Himself.
Allah sì kìlọ̀ fún yín o nípa ara rẹ̀.
And to Allah is the final return.
Ọ̀dọ̀ Allah ni gbogbo yín ó padà sí o.
Say, O Prophet,
Sọ wípé ìrẹ Muhammadu,
whether you conceal what is in your hearts or reveal it,
bó bá wù ẹ́ kó sọ nǹkan tó wà lọ́kàn ẹ o àbí kó fi hàn,
it is known to Allah.
Allah ti rí gbogbo ẹ̀.
For He knows whatever is in the heavens and whatever is on earth.
Nítorí pé ó mọ gbogbo nǹkan tó wà ní ọ̀run àti ayé.
And Allah is most capable of everything.
Allah ló sì lágbára lórí gbogbo nǹkan.
Watch for the day when every soul will be presented with whatever good it has done.
Kó ẹ dúró kẹ́ wá máa wo ọjọ́ tí wọ́n máa kó gbogbo èèyàn jọ, tí wọ́n máa kó gbogbo nǹkan tí wọ́n ti ṣe wá síwájú wọn o.
And it will wish that its misdeeds were far off.
Wọ́n wá máa rò pé kó sì jẹ́ pé aburú táwọn ṣe kò pọ̀ tó báyìí.
And Allah warns you about Himself.
Allah sì kìlọ̀ fún yín nípa ti ara rẹ̀ o.
And Allah is ever gracious to His servants.
Allah ló sì máa ń ṣàánú àwọn ẹrú ẹ̀.
Say, O Prophet,
Sọ wípé Muhammadu,
if you sincerely love Allah,
tó bá jẹ́ pé lóòótọ́ lẹ bá nífẹ̀ẹ́ Allah,
then follow me.
ẹ tẹ̀lé mi o.
Allah will love you and forgive your sins.
Allah náà máa nífẹ̀ẹ́ yín, á dẹ̀ forí ẹ̀ṣẹ̀ yín jìn yín.
For Allah is all forgiving, most merciful.
Nítorí Allah ló máa ń forí jìyàn, aláàánú.
Say, O Prophet,
Sọ pé Muhammadu,
obey Allah and His Messenger.
ẹ gbọ́rọ̀ sí Allah lẹ́nu àti òjíṣẹ́ rẹ̀.
If they still turn away,
Tí wọ́n bá tún wá yí padà,
then truly Allah does not like the disbelievers.
dájúdájú Allah kórìíra ẹni tí ò bá ti kí ń ṣe mùsùlùmí.
Indeed, Allah chose Adam, Noah, and the family of Abraham
Dájúdájú Allah ló yan Ádámù, Noah àti mọ̀lẹ́bí Ibrahim
and the family of Imran above all people of their time.
àti mọ̀lẹ́bí Imran nígbà ayé tiwọn. Ó gbé wọn lékè àwọn èèyàn nígbà ayé tiwọn.
They are descendants of one another, and Allah is all hearing, all knowing.
Ara kankan náà, ibi kankan náà ni wọ́n ti wá, àwọn ni wọ́n bíra wọn. Àtara wọn Ádámù gbogbo wọn ti jáde. Allah ló sì mọ gbogbo nǹkan tán.
Remember when the wife of Imran said,
Rántí o nígbà tí ìyàwó Imran sọ wípé,
Ọmọ kàbí fún kò mọ̀, "Ah, my Lord, I dedicate what is in my womb entirely to your service.
Olúwa, Gbogbo nǹkan, mo fi nǹkan tó wà nínú ikùn mi yìí, mo fi sí ọ lọ́wọ́ o.
So accept it from me.
Gbà lọ́wọ́ mi o.
You alone are truly the all hearing, all knowing."
Ìwọ nìkan ló sì máa ń gbọ́rọ̀, ló sì mọ gbogbo nǹkan.
When she delivered,
Nígbà tó wá bímọ yìí,
she said, "My Lord, I have given birth to a girl."
ó wí pé, Olúwa, mo ti bímọ obìnrin.
And Allah fully knew what she had delivered.
Allah sì mọ̀ ní pé ó ti nǹkan tó bí.
And the male is not like the female.
Ọkùnrin o, ó yàtọ̀ sí obìnrin o.
I have named her Mary,
A ti sọ ní Mary.
and I seek your protection for her and her offspring from Satan.
Mo dẹ̀ tọrọ ààbò fún ọmọ náà o, àti pé kí ó bá ń dínà àwọn ọmọ tó bá jáde látara rẹ̀ fún látara láti ara èṣù.
Shaitan.
Ok, ṣàìtọ́n.
So our Lord accepted her graciously.
Ẹ tún bẹ̀rẹ̀ gbé.
So our Lord accepted her graciously
Allah dẹ̀ gbọ́ ìwúre yẹn ní titi àánú.
and blessed her with a pleasant upbringing, entrusting her to the care of Zachariah.
Ó dẹ̀ fún un ní ìdàgbàsókè tó dẹ̀ fi sí ìkẹ́ Sakaria.
Whenever Zachariah visited her in the sanctuary,
Nígbà tí Sakaria bá lọ bá a nínú garden tó bá wà,
he found her supplied with provisions.
ó máa ń bá a tó ti máa ní àwọn nǹkan jíjẹ pẹ̀lú ẹ̀.
He exclaimed,
Ó wí pé,
"Oh, Mary,
Mary,
where did this come from?"
ibo ni àwọn kinní ti wá?
She replied, "It is from Allah.
Ó wí pé, Àtọ̀dọ̀ Allah ni.
Surely Allah provides for whoever He wills without limits."
Allah ló máa ń fún ẹni tó bá wù ó tí ó sì kí ń tán.
Then and there Zachariah prayed to his Lord, saying,
Níbẹ̀ náà sì ní Zakaria náà tó wá ń gbàdúrà wípé,
"My Lord, grant me by your grace
Olúwa, Fún èmi náà ní titi àánú rẹ̀.
Righteous offspring.
Ọmọ tó dáa.
You are certainly the hearer of all prayers.
Dájúdájú ìwọ lẹni tó máa ń gbọ́ àdúrà.
So the angels called out to him while he stood praying in the sanctuary.
Àwọn áńgẹ́lì wá pè é nígbà tó ń ṣe àdúrà níbi tí ó wà yẹ o.
Allah gives you good news of the birth of John, who will confirm the word of Allah
Allah ti gbọ́ àdúrà rẹ o, tó orúkọ ó bí ọmọ kan tí ó máa jẹ́ John, tó dẹ̀ máa jẹ́rìí ọ̀rọ̀ Allah.
and will be a great leader
Ó dẹ̀ máa jẹ́ olùdarí dáadáa.
and a prophet among the righteous.
Ó dẹ̀ tún máa jẹ́ ànábì láàrin àwọn olótìtọ́.
Zachariah exclaimed,
Sakaríyà wípé,
"My Lord, how can I have a son when I am very old
Olúwa, báwo ni màá ṣe bímọ lémi tí mo ti darúgbó
and my wife is barren?"
Àgàn náà sì níyàwó mi.
He replied, "So will it be.
Ó wípé,
Allah does what He wills."
Bẹ́ẹ̀ ló ṣe máa rí, nǹkan tó bá wù Allah ló máa ń ṣe.
Zachariah said,
Sakaríyà tún wípé,
"My Lord, grant me a sign."
Olúwa, jẹ́ kí n rí ẹ̀rí.
He said, "Your sign is that you will not be able to speak to people for 3 days except through gestures."
Ó wípé, Ẹ̀rí tó máa rí ni pé o ò ní lè sọ̀rọ̀, o ò ní lè bá àwọn èèyàn sọ̀rọ̀ fún odidi ọjọ́ 3, àyàfi wípé wàá kàn máa fọwọ́ ṣe fún wọn pé báyìí nǹkan tó ń sọ lélẹ́yìí.
Remember your Lord often and glorify Him morning and evening.
Kó dẹ̀ máa rántí Olúwa rẹ, kó dẹ̀ máa dúpẹ́ fún un lọ́sàn-án, lóru, lálẹ́.
And remember when the angels said,
Kó dẹ̀ rántí o nígbà tí áńgẹ́lì sọ wípé,
"O Mary, surely Allah has selected you,
Mary, Allah ti mú ẹ o,
purified you, and chosen you over all women of the world.
Ó dẹ̀ ti fọ̀ ẹ́ mọ́, ó dẹ̀ mú ẹ lékè gbogbo obìnrin tó wà láyé.
O Mary, be devout to your Lord.
Mary, Allah rẹ nìkan, Olúwa rẹ nìkan ni kó gbẹ́kẹ̀lé o.
Prostrate yourself in prayer and bow alone with those who bow down.
Kó kúnlẹ̀ sí Olúwa rẹ, kó dẹ̀ fojú bolẹ̀.
This is news of the unseen that we reveal to you, O prophets.
Èyí ni ìròyìn tẹ́nìkan kò tí ì rí, tí ò tí ì gbọ́ rí o, tá a fi hàn ìrẹ Muhammadu.
Ah, irọ́ pọ̀ jù. You were not with them when they cast lots to decide who would be Mary's guardians.
O ò sí níbẹ̀ nígbà tí wọ́n da ayò láti mẹni tó máa jẹ́ aláàbò Mary.
Nor were you there when they argued about it.
O ò dẹ̀ sí níbẹ̀ nígbà tí wọ́n ń ṣe àríyànjiyàn nípa rẹ̀.
Remember when the angels proclaimed,
Rántí o nígbà táwọn áńgẹ́lì sọ wípé,
"O Mary,
Mary,
Allah gives you good news of a word from Him,
Allah ti fún ẹ níròyìn dúdú o láti ọ̀dọ̀ rẹ̀ wá.
and his name will be the Messiah,
Orúkọ rẹ̀ máa máa jẹ́ Mẹ́sàáyà o.
Jesus, son of Mary,
Jésù ọmọ Mary.
honored in this world and the hereafter.
Wọ́n máa máa fi yìn fún ní ayé yìí àti táyé bá parẹ́.
And he will be one of those nearest to Allah.
Ó máa wà lára àwọn ẹni tó yẹ kó súnmọ́ Allah jù.
And he will speak to the people in his infancy and adulthood and will be one of the righteous.
Ó máa máa sọ̀rọ̀ nígbà tó wà ní kékeré àti nígbà tó bá tún dé ipò àgbà, ó dẹ̀ máa máa fi òótọ́ ṣe.
Mary wondered,
Ó wá ya Mary lẹ́nu.
"My Lord, how can I have a child when no man has ever touched me?"
Olúwa, báwo ni màá ṣe bímọ nígbà tọkùnrin kan kò tí ì fọwọ́ kàn mí rí?
An angel replied,
Áńgẹ́lì kan dá lóhùn ni.
"So will it be.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Allah creates what He wills.
Allah ló máa ń dá nǹkan tó bá wù ú.
When He decrees a matter,
Tó bá ti sọ pé òun fẹ́ ṣe nǹkan,
He simply tells it, 'Be,' and it is.
Ó kàn máa sọ fún nǹkan yẹn ni pé ó yá, rí bẹ́ẹ̀, á dẹ̀ rí bẹ́ẹ̀.
And Allah will teach him writing and wisdom,
Wọ́n ní Allah ló máa kọ́ òun ní kíkọ àti ọgbọ́n.
the Torah and the Gospel,
Ìyẹn ni Torah àti Gospel.
and make him a messenger to the children of Israel to proclaim,
Ó wá máa sọ ní ó máa ṣe ní òjíṣẹ́ àwọn ọmọ Ísírẹ́lì láti máa wí pé,
I have come to you with a sign from your Lord.
Mo ti wá fún yín o láti fi ẹ̀rí Olúwa yín hàn.
I will make for you a bed from clay.
Màá mọ ẹyẹ láti ara amọ̀.
Breathe into it, and it will become a real bird.
Màá dẹ̀ mí sí i. Á dẹ̀ di ẹyẹ ẹyẹ tó lẹ́mìí nípa ti Allah.
By Allah's will, I will heal the blind and the leper and raise the dead to life.
Mo máa la ojú afọ́jú, màá dẹ̀ jẹ́ kí arọ rìn, màá dẹ̀ jí òkú dìde.
By Allah's will.
Nípa ti Allah.
And I will prophesy what you eat and store in your houses.
Màá dẹ̀ máa sọ nǹkan tẹ́ ẹ jẹ àti nǹkan tó wà nínú ilé yín.
Surely in this is a sign for you if you truly believe.
Dájúdájú eléyìí ni ẹ̀rí fún yín o tó bá jẹ́ pé ẹ nígbàgbọ́.
And I will confirm the Torah revealed before me
Màá dẹ̀ máa jẹ́rìí Tóra tó ti wá kí n tó dé.
and legalize some of what had been forbidden to you.
Màá dẹ̀ máa sọ pé màá dẹ̀ máa fi òfin sí àwọn nǹkan tó ti ṣe léèwọ̀ fún yín.
I have come to you with a sign from your Lord.
Mo ti wá pẹ̀lú ẹ̀rí látọ̀dọ̀ Olúwa.
So be mindful of Allah and obey me.
So ẹ máa kíyèsí ọ̀rọ̀ Allah o, kẹ́ ẹ dẹ̀ gbà mí gbọ́.
Ẹ yẹ ká dúró ní 50. Ẹ jọ̀ọ́, yẹ kí n gbọ́ nǹkan táwọn èèyàn rí sí àyà tá a kà yìí, Quran chapter 3 from verse 1 to 50. Tá a bá kà ní Lárúbáwá, á owó àwọn èèyàn ká ní àáfà ló ń ka kíní tá à ń ká yìí ní Lárúbáwá, tá a kàn bẹ̀rẹ̀ a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, innal ladhina kafaru la ta'tadiru. Àwọn èèyàn á máa tẹ gift ni. Àwọn èèyàn iná orí àwọn èèyàn á máa wú sálẹ̀ ni. Àwọn èèyàn máa ṣe àmì àmì Allah, ah, Ọlọ́run ṣe àmì the like ohun tá a fa ìpín ká, ah, Allah, Allah, ya Allah, inú wa máa dùn. Òun la kà fún yín ní èdè Gẹ̀ẹ́sì àti èdè tẹ́ gbọ́ yé báyìí. Kò sẹ́ni tó lè tẹ gift. Kí nìdí? Wọ́n rí wọ́n wò pé rádaràda eléyìí. Mo rí téèyàn kan comment section pé, ah, copy and paste eléyìí. Àwọn tó jẹ́ Christian, ah, Bíbélì là ń kalẹ̀ ká ní àbí Kúrán? Kúrán la kúkú ń kà. Gbogbo àwọn ọ̀tàn tó wà ńbẹ̀, wọ́n wá mú wọ́n má àwọn ọ̀tàn yẹn, wọ́n yí sí Allah. Gbogbo irọ́ lásán ni gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn ní sọ sí àyà tá a kà yìí. Ẹ àmọ́délékè, tẹ́yìn náà bá nọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, ẹ lè sọ̀rọ̀ sí. Tábàárà àwọn èèyàn tó fẹ́ sọ̀rọ̀ sí àyà tá a kà yìí tí wọ́n gbọ́ láti 1 dórí 50, ẹ lè send request nǹkan tẹ́ bá fẹ́ sọ sí.
Copy and paste olówó ms bàbá ẹkú sí Olúwa. Mò ń wò pé fáàsì báíbù wọlé ms ń kà báyìí, owó ti fẹ́ bèèrè látẹ̀kọ́ àti ṣe nǹkan àná bí àtàlà àti gbé wa ń gogo.
So tí tabadẹ̀ rí àwọn kinní yẹn, a máa rí i pé wọ́n ń kọ nǹkan yẹn wípé bí ìgbà tí Mary yẹn, Mariam, tí tó sọ pé òun fẹ́ bímọ, tí Sakaria tó rí ẹnì kí wọ́n ń sọ nǹkan yẹn bí ẹni pé tí wọ́n bá ti sọ báyìí, tí wọ́n bá ti wíṣì ẹ̀ báyìí, áńgẹ́lì yẹn kàn bá á kàn bàdé ni, a sọ pé bẹ́ẹ̀ náà ni ó ti dàṣẹ wà ládùn. So bí wọ́n ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ tún wá ń sọ, ó dẹ̀ tún sọ pé òun jẹ́rìí sí nípa nǹkan báyìí ti wá kóun tó dé, òun jẹ́rìí sí pé yóò wá máa testify sí nípa àwọn nǹkan báyìí, which is irọ́ ni, irọ́, irọ́ ni. Kò síbi táwọn nǹkan wọ̀nyí wà nígbà tí pé báyìí ni wọ́n ṣe kọ́. So àwọn verse, ọ̀pọ̀lọpọ̀ verse láti kà, so tó dẹ̀ tún sọ fún wọn pé tí ẹ̀ bá dẹ̀ gba ẹni tó ń bá rán tó ń rán wáyé, tẹ́ ẹ̀ bá gbàgbọ́, gbogbo yín oko ìparun lẹ́ ń lọ o. Òun dẹ̀ ni ẹni tó máa ń fi ìyà jẹ̀yàn tẹ́ ẹ̀ bá ti ṣe nǹkan tó ń fẹ́. So ebi tẹ́mi kan rí bẹ́ẹ̀ làwọn ibi tó ti sọ pé àyà bíi eré àkóṣe ẹlẹ́ẹ̀kẹwàá bẹ́lẹ̀ karùn-ún tó ti sọ wípé àwọn ayé wọn máa rí bí ayé àwọn èèyàn Fáráò àtàwọn tó ti wá kí wọ́n tó di pé wọ́n dé, nítorí pé wọ́n lòdì sí àmì tó ń fi hàn wọ́n, tí Allah dẹ̀ mú wọn látàrí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀, tó dẹ̀ fi ìyà ẹlẹ́ta eléro tó fi jẹ wọ́n. So ibẹ̀ yẹn mo wò pé, ah, irọ́ lámbà ní eléyìí. The question is, Pharaoh èwo nínú gbogbo àwọn Pharaoh gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n ń sọ? Torí Pharaoh pọ̀. Èwo nínú gbogbo àwọn Pharaoh tó ti jẹ tí ayé ìgbà wo gangan ni Pharaoh yìí? So ibi tá a ti kọ́kọ́ máa mọ̀ pé irọ́ nìyẹn. So dájúdájú ní apá àbẹ̀yẹ, Allah ò mọ the specific Pharaoh. Ó ló fi jẹ́ pé Muhammadu táìpọ̀ náà ló ń ṣe gẹ́gẹ́ bí titi Allah. Òun náà ni ó ṣe ló ní o náà, nítorí pé kò mọ orúkọ tí Pharaoh yẹn jẹ́, ló fi fi the people of Pharaoh sí. So Pharaoh èwo ni Muhammadu ń sọ? So ó dẹ̀ sọ níbì kan náà pé àwọn máa gbé John náà dìde, John máa wá jí òjìṣẹ́. Mi ò rò pé òjìṣẹ́ kankan wà tó ń jẹ́ John tó jẹ́ prophet. Èmi ò rò pé prophet kankan wà tó ń jẹ́ John according to Islam náà. Mi ò rò pé ẹnìkankan wà tó ń jẹ́ bí wọ́n sọ pé John the Baptist, so kò dẹ̀ kí ń ṣe òjíṣẹ́. So mi ò rò pé òjíṣẹ́ kankan wà tó ń jẹ́ John according to nǹkan tí wọ́n sọ.
So tẹ́ bá dẹ̀ wo wà tó dárúkọ ti Mary, ó ní wọ́n máa mọ̀ ní ayé àti ní ọ̀run bọ̀. Àwọn èèyàn, àwọn ará bí wọ́n deny ẹ̀. So àmọ́ ibi tí wọ́n rán àwọn yẹn sí. So èmi verse yẹ ìtàn lásán náà ni. So lẹ́fún máa gbọ́ pé ṣe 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 náà ni Muhammadu sọ wípé mọ̀. So ibì kan ló máa ń pa mí lẹ́rìn jù nínú Quran tí máa ti ń kà á, ibi tó ti máa sọ wípé "Rántí o, remember, O prophet." Kí ni Muhammadu fẹ́ rántí nígbà tí nǹkan tí ó sọ nínú wáyà yẹn? Ó sọ pé gbogbo àwọn nǹkan yìí ò ṣojú ẹ̀, ó wá tún sọ fún Muhammadu pé rántí o. So báwo nìyẹn ṣe máa rántí nǹkan tí ò ṣẹlẹ̀ ní ojú èèyàn? So
Iṣẹ́ wọ Wáraka nìyẹn. Wáraka ní sọ gbọ́n yẹn pé kọ́ rántí ẹ̀pọ́ náà ní múlẹ̀ fún so ti eyín báyẹn tó bá pé rántí o pé àkọ́ rántí iye nǹkan tí mo kọ́ lálẹ́ àná. Wáraka ní ṣe gbogbo iṣẹ́ yẹn, máa gbóhùn sókè sọ.
So apá abẹ́yẹ ni mo fẹ́ kí ká fi òye gbé, ká kíyèsí ibi rántí rántí dẹ̀pọ̀ nínú Quran. Rántí o, rántí o, rántí o. Ó wà nínú chapter 35 wẹ̀ ibẹ̀ tó sọ pé rántí o nígbà tí ìyàwó Imran tó sọ fún olúwa rẹ̀ ní pé nǹkan tó wà nínú ikùn mi yìí, òun ti sọ, òun fi sí ẹ lọ́wọ́ o, kó o gbà lọ́wọ́ mi o, ìwọ nìkan ló ń gbọ́rọ̀ kíní kan kíní kan o. So ó sọ fún bẹ́ẹ̀ pé kó rántí. So rántí tó sọ ní ibẹ̀ yẹn fún Muhammadu pé kó rántí, ṣé Muhammadu wà ní ó wà nígbà ayé Imran ni nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn tó fi sọ fún Muhammadu pé kó rántí? So ibẹ̀ yẹn irọ́ ló pa. So wá tẹ̀síwájú pé so nígbà náà tí arábìnrin yẹ tó wá bímọ yẹ, ìyàwó Imran tó wá bímọ tán, Allah wá sọ, Allah ẹ máa gbọ́ o, ní pé ó wá bímọ obìnrin ló dájúdájú, Allah ló sì mọ̀ nǹkan tó bí. So ibẹ̀ yẹ ò bọ́pọ̀ lọ́wọ́. Allah tó wá sọ ní ibẹ̀ yẹn pé ọmọ ọkùnrin ó sì yàtọ̀ sọmọ obìnrin. Kí ni ìjẹ́ kí ló ń ṣe nínú verse yẹ? Kò ní ìtumọ̀ kankan lápá abẹ yẹ. Ó wá ní pé "I have named her Mary." So òun tọrọ ààbò rẹ lé lórí àti nǹkan tó bá jáde láti ara rẹ̀. So ibi àwọn observation tẹ̀lé ó pọ̀ tí mo observe náà, but ẹ̀yin káwọn yẹn náà sọ̀rọ̀. Mo kí gbogbo lélẹ̀ kan sí i.
Bàbá mi Ẹ̀yin sáré Bá ọ̀pọ̀lọ tẹ́ sọ yẹn, bàbá mi ní sùúrù, ẹ má bínú ẹjọ́ ṣe tẹ́ bá wo ìtàn kí lórúkọ rẹ̀ tí ó wà ní Quran àti Bible yẹn tó ń sọ pé Pharaoh kìíní kan Egypt yẹn, tẹ́ bá nínú ìtàn ilẹ̀ Egypt gangan, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ìtàn wọn kó wọ́n ní issue pẹ̀lú ẹnìkankan rí bẹ́ẹ̀ ogun wá dé, òkun kó wọn lọ, omi kan já, omi kó wọn lọ.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́.
Gbogbo àwọn history yẹn, wọ́n ń fẹ́ story ni wọ́n ń force lórí àwọn Egypt ni. So wọn ò ní Pharaoh kankan tó jẹ́ ń jọ nígbà kan rí tó bẹ́ẹ̀ nìkankan jà rí tàbí nǹkan ṣẹlẹ̀ nílùú wọn tó wá jẹ́ nǹkan ìbànújẹ́ tán ni wọn àwọn àkọ́bí ọmọ wọn kú nǹkan kan. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ rí nínú ìtàn wọn. So wọ́n kàn force ẹ̀ lórí àwọn Egypt lórí. Ìjọba lọ wo ní historical Egypt gan, kò sí nǹkan tó jọ. So gbogbo àwọn kinní yẹn, àròkọ irọ́ lásán lásán ni. Then gbogbo rántí tí ń sọ yẹn náà yẹ pé Wáraka scholar ni, tẹ́ pé ó jẹ́ Bible scholar, Torah, àwọn Torah scholar, tẹ́ pé ọmọ Jews dẹ̀ ni wọ́n. So ìyàwó tí ànábì kọ́kọ́ fẹ́, ọmọ Jew ni, tọ́jú ọdún náà jẹ́ Christian. So wọ́n ní relationship pẹ̀lú wọn. So relationship tó ní pẹ̀lú wọn yẹn, ó ní onímọ̀ já ànábì tán. So onímọ̀ já ànábì tán pé ànábì ó yá, nǹkan báyìí báyìí ni wàá sọ. Òun náà ló fún ànábì, òun náà sọ pé ó lè di òjíṣẹ́ náà pé tó ẹni tí bá mọ̀ sí nǹkan tó ń ṣe yìí, ìṣẹ̀pá ànábì máa lọ meditate, tó máa lọ sórí òkè àpáta kan, tó máa lọ dúró ńbẹ̀, tó máa ṣe bíi ipò náà fẹ́ wà bí spirituality. So òun ló ó gẹ́gẹ́ ló já ànábì tán pé ọ̀gbẹ́ni, nǹkan tó ń ṣe yìí, òun gan lè di òjíṣẹ́. So gbogbo nǹkan tí ànábì máa ń sọ tí wọ́n tó wà níbi bẹ́ẹ̀ jẹ́ pé táwọn pè ní copy and paste yẹn, òun náà ni máa ń sọ fún ànábì. So ó ti ànábì bá wọn rìn for many years now. So gbogbo story yẹn pátápátá, wọ́n ti download ẹ̀ sí lọ́pọlọ. Nígbà míì bẹ́ẹ̀ tẹ́yìn bá fẹ́ sọ ọ̀hún kan gbà míì, tẹ́yìn bá ti gbàgbé ọ̀rọ̀ tó ń sọ fún yẹn tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ní ọkọ̀ fẹ́ rántí, tẹ́yìn bá ti rántí ọ̀rọ̀ yẹn, ìyókù èèyàn memory yẹn á tètè wá. So ìmọ̀ pé rántí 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 bí Wáráká ṣe máa ń gbé iṣẹ́ yẹn fún, bẹ́ẹ̀ ló náà ṣe máa ń gbé jáde. So ànábì kò dé fún oníòfò gbọ́ra ó já náà, ṣùgbọ́n kò gbọ́ra já tán, because wọ́n kó tó lè kó gba àwọn boys yìí jọ láti mọ̀ fún wọn ṣe kidnapper, máa jalè káàkiri, ṣe pé ó gbìyànjú. Ṣùgbọ́n gbogbo áyà tí máa ń múlẹ̀ tó ní pé nìkan gbé wá fóun yẹn, Wáráká náà ní iṣẹ́ yẹn. So àwọn kan tí mo fẹ́ sọ náà ni bàbá mi nìsan ẹlẹgbóhùn sókè.
Mr. Nelson, in fact, àwọn Christian mo ti ń retí pé wọ́n wá sókè, wọ́n á lè sọ pé gbogbo kíní yẹn ó kàn parí irọ́ gbogbo ó kàn. So mi ìwà mọ reason táwọn Muslim ò ṣe kàn ṣe tètè mọ̀ pé irọ́ ni gbogbo kíní. Ẹ káàbọ̀, ojú ọba.
Ṣe rí, gbogbo wa pátápátá la gba school kọjá, gbogbo wa la ṣe project, most especially Nigeria. Ẹ jẹ́ kí n lo Nigeria as a case study. Ṣe rí, tí ní project Nigeria, wọ́n á kọ́ wàá lọ mú copy, a máa lọ ra project tó yẹ ká máa edit. Ṣe ti understand? Tá a bá ti edit, a máa ṣe wá fi orúkọ tiwa sí, ó máa wá di project tiwa.
Tẹ́ bá lọ project tó wà ní project office àwọn ẹlòmíì, tẹ́ bá rí project 10, 20 years, òun ni wọ́n ń ṣe ní school. Òun bẹ́ẹ̀ náà ni Kùránì àti Bible ṣe jẹ́. And the only book tí mo rí ní ayé kéèyàn jí mi wò nínú exam hall, kó dẹ̀ tó máa sọ pé èmi gangan ni mo jí òun, èmi ni mo fake, mi tí gbọ́ rí. Ẹnu Kùránì mo ti, inú Kùránì mo ti rí. Mùsùlùmí á máa sọ pé Bible ò dáa. Inú bẹ̀rẹ̀ lẹ ti jí gbogbo kíní tẹ fi pé Kùránì yìí, 90% inú ìwé wọn lẹ ti jí, ẹ̀dẹ̀ máa ní kò dáa, ẹ wàá máa condemn ẹ̀. Gbogbo ẹ̀yin méjì ẹjọ́ jíra yín wò nínú exam hall, instead kẹ́kọ̀ọ́ mú yín fún examination máa ní practice, ẹ wàá máa jáde, ẹ máa ní pé àwọn kan ìwé wọn ò dáa. Ìwé wo ló dá nínú méjèèjì? So fún de gbogbo àwọn takọ̀ tí a kàn lọ́ra wa ní fún ṣẹ́rí ìdíwé tó ṣe máa ń da gbogbo project nù ní department ní project department.
Máa yí ẹ rọra náà, kí ló.
The way tó ṣe máa ń da project nù, tẹ bá lọ gbogbo àwọn project file tó máa ń dànù ní at the end of the semester, bẹ́ẹ̀ lọ ṣe máa da gbogbo Quran nù àti Bible nù tó ṣe máa ń dànù, torí wọ́n máa ń dànù ní wọ́n ń lò Nàìjíríà. Ṣe ìdíwé tó ṣe bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe tìyẹn náà tó máa dànù, because ìwé yẹn kò wúlò fún wa. Newspaper ṣì ó wúlò, newspaper ṣì wúlò, because kí nìyẹn ò wúlò fún wa ní society wa, ó ń cause nuisance. Gbogbo àwa lè ronú. Ìwé tó ju bí hard copy kan ló wà ronú fún gbogbo wa. So bàbá mi ms, bàbá àti olówó Èkó, gbogbo crew tó wà nínú ilé, ẹ wò, inú mi dùn o, ayọ̀ mi lẹ́kùn fún gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ọlọ́run máa fún yín, Ọlọ́run máa gbé yín lọ́wọ́ sókè.
Inú gbogbo ẹ̀yà tọ́lọ́run dá, èèyàn dúdú nìkan ló ní connection pẹ̀lú Ọlọ́run. So àwa tó yẹ pé a ti exist more than 50 million years, báwọn tó yẹ báwo ni àwọn tó yẹ pé they are just 7,000 years, báwọn náà ṣe máa kọ ìwé kan fún wa tó máa gbélé àwọn èèyàn wa lọ́wọ́? And ẹ̀yin náà rí pé ìwé yẹn wọ́n fi ń pààyàn ní ẹ rí ìṣẹ́ bó ṣe kún ní ibi tá a ti wá ni. Ok, àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn gan, àwọn ń gbádùn, wọ́n ń lọ sí holiday, wọ́n ń lọ káàkiri, but ẹ wo ọ̀dọ̀ títí wa. Tẹ́ bá lọ bá pásítọ̀ ní ìsìn, tẹ́ sọ pé bí ń pa yín, ó máa sọ fún yín pé Ọlọ́run máa pèsè iṣẹ́ kó fún yín ní owó kẹ́ fi jẹun. So it is time tó yẹ ká kó ìwé yẹn. Nǹkan tí àwọn Àràbù yìí gan ṣe fún àwọn èèyàn wa, ṣé àwọn tó ń gé oko àwọn èèyàn wa tó ń jẹ, ó wà ń bẹ, ó wà nínú ìwé. So báà nírú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe máa fún wa ní ẹ̀sìn tí a lè máa para wa lé lórí? This is the time tó yẹ ká kó gbogbo rubbish yẹn, ká kó wọn dànù, because they are all just nonsense. Kò sí nǹkan kan nú ẹ̀. So kí n stop níbi tí mo dé yìí náà. So ẹ continue ètò, ẹ ṣe.
Ẹ ṣe, ẹ ṣe jàre bàbá. Ah, bó ṣe jẹ́ náà nìyẹn. Òun náà la fi ń labẹ́tà àwọn yẹn wá pé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn tó ń ṣe mùsùlùmí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn gbọ́ ka Quran. So nǹkan táwọn àfa bá sọ fún wọn létí, òun náà ni wọ́n ń gbé káàkiri. So wọ́n kàn jẹ́ irinṣẹ́. So wọ́n ń lo àwọn yẹn bí irinṣẹ́ fún àwọn against ìlú wọn, because tó bá ti ń ṣe yẹn lọ, tí ń tẹ̀síwájú ọgbọ́n àti jẹ́ kí wọ́n Islamic everyone kó gbé sẹ̀ríà wọ ìlú wa, kó bẹ̀rẹ̀ sí máa pa wá ní ọ̀kọ̀ọ̀kan, ó ní mission wọn. So àwọn kan wọ̀nyí
Ẹ but
àwọn kan wọ̀nyí náà làwa rí la fi jáde síta.
ó wà Yeah, mo really dúpẹ́ lọ́wọ́ yín because èmi máa ń tẹ̀lé yín for a very long time. So bẹ́tẹ̀ ṣe mọ̀ pé àwọn aláwọ̀ funfun náà, gbogbo kìíní tí wọ́n fi ń kó ọrọ̀ wa nìyẹn, gbogbo nǹkan tí wọ́n fi ń pín wa yẹ́lẹyẹ̀lẹ, tí wọ́n fi ṣe, ẹ understand tí mo sọ fún yín àbí? Gbogbo àwọn nǹkan tí torí ẹ̀ náà ṣe ń promote ẹ̀, torí ẹ̀ lẹ́ ṣe rí pé wọ́n promote ẹ̀, wọ́n promote ẹ̀, wọ́n promote àwọn ẹ̀sìn yẹn. Ẹ mo mọ máa mo mọ bàbá kan ní Ìbàdàn bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ tra owó tí wọ́n gbé fún bàbá yẹn ni, bàbá yẹn ló máa ń kọ́ mọ́sálásí kiri, you understand? Time tí professor ń gba ₦5,000 nílé back then lèmi sọ fún yín o. Máa tí èmi sọ fún yín yìí, wọ́n máa fún yàn ní ọmọọba ní o, ọmọọba ní nílẹ̀ Ìbàdàn, nílẹ̀ Ọ̀yọ́. Ẹni tí mo sọ fún yín yìí, wọ́n máa fún àwọn èèyàn. Mo kéré ní time yẹn, wọ́n máa fún mi ní ₦2,000. Ẹ mọ ₦2,000 back then, you understand? So it is time tó yẹ ká lé àwọn people yìí.
Mo kí everybody, mo kí everybody lórí ìjókòó. Ìdí mo fi wá sókè ní nǹkan tí ms sọ nípa Quran. I'm a Bible geologist and I will say it 100% that, sorry to say o, ẹ̀yin Muslim tó wá wùn yẹn, ẹ lè jùkúta láti bí báyìí o. Quran is a copyright from the Bible. Tó bá lọ wo dáadáa, it's wọ́n copy ẹ̀ láti inú Bible ni, because there are so many stories that tẹ́ bá lọ wo Bible dáadáa, ẹ máa rí pé But wọ́n bọ́ copy ẹ̀ tó wọ́n náà àwọn kankan tó wá ṣe amendment nínú ẹ̀ nínú Quran. But Quran is copyright from the Bible. You get? But no, ẹ jẹ́ jọ, some people, àwọn kan máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ wádìí ohun gbogbo dájú kí a lè fi òtítọ́ ọ̀rọ̀ múlẹ̀. The name Bible was not called Bible, it was called scripture náà máa ń pè. Scripture náà ń pè from the outset, it's not Bible. Ìgbà tó ń compile it together ní wọ́n á pè ní Bible. It's a compare, wọ́n compile ìwé yẹn papọ̀ ní scripture náà ń pè. Jésù gan ò pè ní Bible, nobody tó pè ní Bible.
Sorry, sorry to cut you short. Ẹ má bínú, owó àtọmọ mo fà sí yín lẹ́nu. Point of correction.
No, ẹ lè
Kì í wọn pè ní Bible, wọ́n pè ní Negro book, the book of Negro. Mo ní lórí fóònù mi o. The book of Negro, òun náà kọ sí.
Irọ́, kò ṣe pé the book of Negro, scripture náà, holy scripture ni ìwé mímọ́.
Lẹ́yìn, after, lẹ́yìn tí wọ́n kọ, ok, ship tí wọ́n gbá kó àwọn èèyàn wa, kí ni wọ́n kọ sí?
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù náà.
Jesus Christ kọ́ ni wọ́n kọ sí.
Àwọn tí wọ́n kó bá Bible dé ní ni àwọn translator.
There we go.
Àwọn tó kó bá Bible dé ní àwọn ni translator. Now, what is called Bible? Bible is means Bible is just a means of a collection of books.
Let me bring it outside.
Torah tẹ́ ń sọ yìí, Torah is ó wà nínú Quran. Torah tẹ́ ń sọ yìí is ká sọ pé is the beginning of the scripture. So wọ́n dẹ̀ compare it together. Wọ́n dẹ̀, oh, as in Bible means Bible, ẹ lọ what is meaning of Bible? Bible means is just a collection of books. Kọ́ tó pé Bible nìyẹn. A collection of books that's combined together into one places. Bible is the meaning of Bible is a Latin word, biblical. So it's just a book. Wọ́n kàn name ẹ̀ ní Bible, but it's called scripture. Somebody said the two books. No, the two books is not for us. No, Bible is not for us. Bible is origin from Israelites lónìí. Àwa ìṣẹ̀ṣe ló ń bí wa sí. Ṣẹlẹ̀ ohun tí mo sọ wa, mi ò fẹ́ lọ sí deep yẹn. Quran lèmi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. I don't want to go. Èmi kàn sọ pé Quran o, ní tèmi o, wọ́n copy ẹ̀ láti inú Bible tí ẹ̀rí dẹ̀ pọ̀ ńbẹ̀. Wetin concern us Bible here? Ah, àwọn èèyàn ẹ wẹ́ tẹ́ bá fẹ́ gbọ́ bọ̀, ẹ ká máa ṣe research. Ọ̀rọ̀ tó sọ lẹ́kìn wá sókè lẹ́kìn wá torí pọ́n sọ pé bá ń copy Quran nínú Bible lẹ́kìn wá defend ẹ̀ pé ẹni tó sọ kí ni ẹ̀ òótọ́ ló sọ. I just came to defend the truth. So I just came to defend the truth that wọ́n copy Quran, wọ́n copy ẹ̀ láti inú Bible. Ẹni tó sọ kí ni ẹ̀ òótọ́ náà sọ, and that person know what he's saying. Is that what I'm saying? So where do you copy the Bible from? So where do you copy it? Àwọn kan ẹnìkan ní is okay. Ẹ́ sí àlà.
Michael.
Yeah, I'm with you.
Hello?
You can ask me questions. Yes, I'm with you.
Hello? Okay.
Yeah, I'm here. Mo wà ń bí, mo wà ń bí.
Okay. But àwọn owó wà ní Israel tí wọ́n sọ yẹn.
Ẹhẹ́n, every ẹ máa gbọ́ Mr.
Yeah, but àwọn owó wà ní Israel tí wọ́n sọ yẹn.
Nelson, Mr. Nelson, ṣé ẹ gbọ́ mi? Gbogbo orílẹ̀-èdè ló ní ìtàn wọn.
Sir, yes, sir, mo ń gbọ́ yín, sir.
Wọ́n ní ìtàn Fáráò kò kíní kan yóò rí lò gbogbo orílẹ̀-èdè. Geologist ni mi, so I've make on my research theory. Èmi geologist lèmi, kí èmi tó lè sọ pé nǹkan báyìí, èmi ti make deep research, gbogbo ẹ real. But ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ń pé ẹ kí lẹ sọ?
But àwọn owó
Àwọn wo ni kí ni?
But àwọn owó wà ní fake, ṣé ẹ̀yà wọn Àràbù, ṣé ẹ̀yà àwọn òyìnbó ni àbí àwọn ẹ̀yà dúdú ni Pharaoh tí wọ́n sọ yẹn? Ṣé èèyàn dúdú ni àbí èèyàn pupa àbí èèyàn ta ni àwọn tí wọ́n sọ yìí? Ṣé èèyàn funfun ni? Ṣé òyìnbó ni?
Ṣé Pharaoh?
Ẹ.
Pharaoh is an African now. Africa, èèyàn dúdú ni. Tẹ́ bá lọ wo dáadáa. Ṣé ẹ gbọ́ mi?
Jésù ńkọ́? Jésù ńkọ́?
That's why tí bá sọ nǹkan nípa Jésù ń sìn, àwọn èèyàn bá mi drag ẹ̀ gan láti ní dọ̀là, but òtítọ́ ọ̀rọ̀ ni. Ṣé ẹ ń gbọ́ mi? Gbogbo àwọn ọ̀ràn Jésù kiri pé alágbàáyé fake ni.
No, kì í ṣe pé Ẹ máa gbọ́ mi o, kì í ṣe pé màá yẹn Kì í ṣe pé kì í ṣe story ẹni.
Fake ni gbogbo ẹ̀.
Ìyá àbẹ̀ torúkọ ẹ̀ gbogbogbogbogbò ni.
Gbogbo àwọn àwọn ọ̀ràn tó kó sí church pátá lágbàáyé fake ni. Kò ṣe Jésù nìyẹn.
Yeah, it's true.
Èèyàn dúdú ni.
Bẹ́ẹ̀ tí ìtàn wa ni wọ́n yí ni wọ́n fi irọ́ kún ni wọ́n yí mọ́ wa lọ́wọ́.
Èèyàn dúdú ni Jésù. Àwọn aláwọ̀ funfun nítorí ẹrú náà torí ẹrú náà ti sọ di funfun.
Yeah, mo mọ̀ mo mọ̀ pé èèyàn dúdú ni.
Torí ẹrú, wọ́n máa ń wò wá bí aláwọ̀ dúdú bí ẹrú.
Nítorí wọn ò fẹ́ máa tẹríba fún èèyàn dúdú.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ ló ti tán.
Tá sọ pé Jésù èèyàn dúdú ni?
Èmi ni.
Ṣé ní proof ẹlẹ́rìí fún yẹn?
Èèyàn dúdú ni.
Ah, a máa ṣíwèé lé.
Yeah. Èèyàn dúdú ni.
A máa ṣíwèé lé ìdìsẹ́ ẹ̀yọ fúnfún ni.
Jẹ́ kí Mr. Michael lọ bá àkàrà oògùn.
No, mo ní sùúrù náà, ìbọn Jésù kéèyàn dúdú, Ọ̀yọ́ náà ti bí ní àbí Ìlọrin?
Ẹni sùúrù náà, ẹni sùúrù, èèyàn ti bí àbí Ìlọrin. Ẹni sùúrù náà, èèyàn dúdú ti wà ẹ ti pẹ́, kò ṣe ní ancient ni wọ́n. Tẹ́ bá lọ wo ìtàn dáadáa, nígbà tí Ọlọ́run bá tó dí, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ wà nínú ìwé ìfihàn, Revelation.
Mo
Ó ní wípé ẹsẹ̀ rẹ̀ bronze. Kí ni colour bronze? Ẹ má bínú. Ó ní his leg like bronze.
Ẹ máa ń bọ̀ àwọn nǹkan tí ò necessary ní Jésù èèyàn dúdú.
No, irọ́, kò necessary, irọ́, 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 ẹ má sọ pé kò necessary. Jésù táwa ò ń ṣe Jésù yẹn. Jésù táwa ò ń ṣe Jésù tó ń print yẹn, fake ni gbogbo wọn. Àwọn ọ̀dẹ mo mọ̀ tó ti rí Jésù.
Ẹ̀yin lẹ́yìn mọ̀ original.
Kí ló dé tẹ́gbẹ́ yìí ni?
Àwọn ò sọ̀rọ̀ Jésù ń bí bàbá o, a má dá program sí méjì o. Àwọn ò wá Jésù wá bí o, àwọn fẹ́ máa tú dì í ni o. Ẹ máa lọ dà bó tó bá dijọ́ mi kẹ́ padà wá o.
No, àwọn ọbalọmọ àwọn sọ̀rọ̀ nípa no, ẹ má bínú, kọ ọ̀rọ̀ mi ò mọ ẹni tó gbé ọ̀rọ̀ lọ.
A sọ̀rọ̀ Greek, tó bá dijọ́ mi kẹ́ padà wá, Greek kọ́ à Greek.
Irọ́ lásán.
Irọ́ àbí irọ́, àwọn nǹkan tí ò necessary, a kò máa gbé story.
Level.
Jésù dúdú ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni, kò ń ṣòyọ́.
Wọ́n sọ bó o.
Mọ Jésù dúdú tí wọ́n mọ Jésù funfun, wọ́n tún mọ Jésù pupa. Ẹjọ́, mo ní discussion tí mo fẹ́ ṣe, ẹjọ́, submission, sorry.
À ń gbọ́ yín, Mr. Remit.
Ṣeun sà, ṣe rí lórí ọ̀rọ̀ tàn tí lórí ìtàn tí wọ́n kà lẹ́ẹ̀kan yẹn, kò added up at all. Tó bá yẹ pé Bíbélì ló kọ́ dé kí Koran tó dé, tó ń gbé Zakaraya lọ sí kíní, tó ń gbé mọ́ Abraham, kò make sense at all. So a ò mẹni tó ń parọ́ ńsìn. Ṣé ká sọ pé Bible tó kọ́ dé ló ń parọ́ ni, àbí ká sọ pé Koran ló ń parọ́? Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ tó dá mi lójú ni pé tó bá yẹ pé Koran yìí láti ìbẹ̀rẹ̀ wá ló ti ní ìdàkọ àbí
Hello, ṣé ń gbọ́ mi? Ẹ ní sùúrù, Ajíjọlá náà. Ẹ ní sùúrù.
Tó bá yẹ pé láti ìbẹ̀rẹ̀ wá
Lẹ́yìn sọ̀rọ̀, ẹ mú tọ̀dọ̀ yín.
Tó bá yẹ pé láti ìbẹ̀rẹ̀ ni Koran yìí ti ní ìdàkọ sí Yorùbá àbí English láti ìbẹ̀rẹ̀ tó ti mú wá yẹn, á ti mọ̀ pé àwọn story wọn yóò added up. Most of the time tó ń ṣe, tó ń ka kíní yẹn ní Lárúbáwá yẹn, a ò mọ̀ nǹkan tó ń sọ. Àwọn àfáà yẹn tó bá dẹ̀ fẹ́ tu, wọn ò ní tú nǹkan tí wọ́n ń kà, wọ́n kàn máa sọ ìtàn tí ò jọ mọ́ nǹkan tó ń kà náà máa sọ. So I believe pé ibi tí problem yẹn wà, tó yẹ pé láti ìbẹ̀rẹ̀ ló ti ń sọ ìtàn yìí ní normal Yorùbá àbí normal English, èèyàn á ti relate ẹ̀ mọ́ nǹkan tó wà ní Bíbélì, á ti mọ̀ pé ta ló ń parọ́ nínú àwọn méjì yìí. So point mi ni pé ìtàn yẹn ò added up at all nínú nǹkan tí mo gbọ́ tí MSc kà ń sìn tí wọ́n dẹ̀ tú. So àwọn ló ń parọ́. Wọ́n á sọ fún wa pé Bíbélì wa ti corrupt, ó ti ṣe. Ẹ̀yin lẹ corrupt ẹ̀, ẹ̀yin lẹ kọ nǹkan tí wọn ò kọ sínú, ẹ̀yin lẹ kọ sílẹ̀. Òun ló ń gba wá sí wa. Wọ́n ní wọ́n kọ tọ̀dọ̀ wa sílẹ̀ tí wọ́n kó papọ̀ ni tọ̀dọ̀ yín báyìí, wọ́n ní wọ́n sọ kalẹ̀ látòkè ọ̀run. Èwo ni ká wá gbàgbọ́ nínú méjèèjì? Irọ́ ló ń pa irọ́. So nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Àwọn nǹkan tá à ń sọ fáwọn èèyàn wa náà ni wípé bí a máa ṣe kúrò nínú ẹrú ọpọlọ tí àwọn Fúlàní tí wọ́n parọ́ fáwọn bàbá wa, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n gba nǹkan yẹn nítorí pé báwọn bí wọn sínú ẹ̀sìn mùsùlùmí láì ṣe ìwádìí rẹ̀. Tẹ́ wá wo most gbogbo àwọn àáfà tó wà nílẹ̀ Yorùbá tó ń pera wọn ní Yorùbá, most of them wọn Fúlàní ni wọ́n. Ṣùgbọ́n àwọn bàbá máa ń pòwe kan ní tí ewé tó bá ti pẹ́ lára ọṣẹ, òun náà máa ń dọṣẹ ni. So bọ̀ lábẹ́ kó wulẹ̀ kórí, èèyàn sì mọ ọmọ àlè, èèyàn sì mọ ọmọ ọkọ. So most àwọn àáfà yẹn, Fúlàní generation ni wọ́n, wọ́n kàn sí pẹ́ńlẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn bí wọ́n sílẹ̀ Yorùbá ni. So tó máa ń sọ̀rọ̀ bí Yorùbá wọn ṣe máa ń sọ̀rọ̀, bọ̀ ẹ̀já tómi tó wà lára wọn kì í ṣe Yorùbá. So àwọn wọ̀nyí ni wọ́n jáde tó ń bẹ̀rẹ̀ sí ń parọ́ káàkiri láti fẹ́ máa kọ tó ìtàn wa kọ, láti máa pe èṣù ní Satan, kọ́ máa pe Allah ní Ọlọ́run. And the funny thing ni pé àwọn tó jẹ́ àwọn ará Saudi gan, tí wọ́n bá darapọ̀ mọ́ ètò wa, tá a bá sí Quran fún wọn, tàbí wọ́n lè nípa àwọn àgbọ́yé nípa Quran, wọn èkì jiyàn, wọn á ní bó ṣe rí nìyẹn, báwọn yìí ṣe gbà nìyẹn, báwọn ṣe ń ṣe nìyẹn. So ó wá máa ń yà mí lẹ́nu tí àáfàá tó bá dórí ètò tó jẹ́ ọmọ Yorùbá àbí tó jẹ́ Fúlàní tí kò dé Saudi rí o, á dẹ̀ máa yí nǹkan yẹn padà, á máa gbé àwọn àyà Kùránì yẹn sí nǹkan tí tóun lè túmọ̀ rẹ̀ sí, tó lè fi tòun pẹ̀lú irọ́ tó fẹ́ pa. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni àwọn ṣéèkì wọn fi gbé ètò yìí kalẹ̀ láti ká máa liberate ara wa. Kíní yìí kì í ṣe ìjà o. Tí àáfà bá wá síbẹ̀ tó bá jọmọ Yorùbá.
Kì í ṣe bóyá à ń ba ẹ̀sìn jẹ́, bí kò ṣe pé à ń fi ìmọ̀ àfi ń kọ́ra wa ni nítorí ọjọ́ iwájú ilẹ̀ wa. So Mr. Ọlámilékan, tẹ́ bá fẹ́ send request, ẹgbẹ́ àkáǹtì ń kò ní private. Ok, kí lè bá a sọ, Mr. Ọlámilékan, ẹ bá a sọ̀rọ̀.
Ah, ẹ kalẹ̀, ẹ̀yin ṣàlàyé ọ̀rọ̀ lọ, ẹ ṣàlàyé ọ̀rọ̀ yín délẹ̀ ní ṣùgbọ́n àbí pẹ̀lú yín.
Ok, so àwọn nǹkan wọ̀nyẹn náà la fi bọ́ síta, la fi ń liberate ara wa. Liberation lásán ni wípé nǹkan yìí, àwọn àkóbá tó lè ṣe fún wa, tó lè ṣe fún ilẹ̀ wa, àti àwọn nǹkan tí ti ń ṣe káàkiri káàkiri gbogbo ilẹ̀. So àwọn nǹkan wọ̀nyí là ń gbìyànjú láti jẹ́ kó má dọ́dọ̀ tàwa náà. Tẹ́ bá wo ìlú ara ìlú wa tó jẹ́ ìlú Ìlọrin, tí àwọn tó ti ṣe àkóbá àwọn nǹkan wọ̀nyí fún wọn, ẹ̀yin náà wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn labour wa tó jẹ́ Haúsá. Ẹ wo nílẹ̀ Haúsá nìsín, kò sí nǹkan tó ń jẹ́ Badagry àbí kí wọ́n máa ń pè, gbogbo ṣéèkì wọn ni wọ́n ti ń rí wíláwà ní. So kí Haúsá tó lè bá yín sọ̀rọ̀, kó tó lè pe Ọlọ́run wọn tó ń pè nígbà yẹn, tó ń porúkọ tó máa fi ń pè nígbà yẹn, ẹ máa rí pé Allah ni wọ́n máa tẹnu mọ́. Àwọn nǹkan wọ̀nyí náà wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tẹ́ pé a lè sọ̀rọ̀ méjì láti pe Allah, wàláì. Àwọn nǹkan wọ̀nyí láti change identity wa, láti sọ wá lórúkọ tá a jẹ́. So àwọn nǹkan wọ̀nyí dẹ̀ ní àwọn bàbá wa tán gba àwọn nǹkan yẹn wò lórí ọ̀fẹ́ láti ṣe nítorí èdè ṣẹ̀bí kò sórí ọ̀fẹ́ láti rìnrìn àjò lọ síbì kan lọ síbì kan nítorí bí ìlú ṣe rí nígbà yẹn. Ṣùgbọ́n nísìsiyìí tí ilẹ̀ ti mọ́, kálukú ti mọ̀ ọ̀tún tá a ti mọ̀ sí, àwa tá a jọmọ la fi ń liberate ara wa nítorí àkóbá táwọn kan yìí lè ṣe. So Mr. Ọlálẹ́kẹ̀, gbóhùn sókè.
Ẹ kọ́ lẹ́jọ́ rẹ̀, ẹ kú ètò, mo kí gbogbo yín o. Ẹ̀yin ẹrú Allah, mo kí yín àti ẹ̀yin ọmọlẹ́yìn àgùntàn náà, mo kí gbogbo yín. So àwọn náà kàn fẹ́ hard náà níjàre. So ẹ̀ẹ̀kan tí kí n tó go offline, tí ms baba ń dẹ́ nìkan lóhùn, mo fẹ́ kán gbé mi sókè pé ó yẹ kí rules and regulation wà pé tó bá fẹ́ wọlé o, ẹ jẹ́ kí ni wọ́n mọ̀ pé Allah kì í ṣe Ọlọ́run o, kó tètè máa mọ̀ yẹn. Anything tó bá fẹ́ sọ, Allah ni kó máa sọ. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ sàlámà lẹ́kùn, àwọn Yorùbá ló wà ń bì. So point méjì yẹn, kájẹ́ kókó máa yí wọn ná, kájẹ́ kókó máa yí wọn ná. So ìyẹn kìíní. Ẹ̀kejì tí mi tó fẹ́ fi ara yẹn láìtì àwọn èèyàn ni pé, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Gbádùn yín, bàbá.
Ẹ̀hẹ́, so ẹ̀kejì tí mi tó fẹ́ láìtì àwọn èèyàn ni pé mo wà lórí live kan ní iṣẹ́ àná kan nàbí ìjẹta, tí bí a pásítọ̀ yẹn, ṣé pásítọ̀ yẹn ló ń sọ̀rọ̀ kan pé ẹ gbà tí ẹ̀sìn dé, gbà tí Jésù dé, Jésù ló mú peace wá, Jésù ló ní a máa ṣe báyìí. Mo ní, ah, máa ti máa ìbílẹ̀, mo ní Jésù ló ní ká máa ṣe kí ni? Kí ẹ tó gbé àwọn kiri dé, ayé tí ń wà fine. Jésù kankan kọ́ ló kó ara yín ṣe nǹkan, peace ti wà even nígbà yẹn gan. Nígbà tí wọ́n fi gbẹ́sìn ẹ, ok, ẹ wò náà sí àwọn tó ń ṣẹ̀sìn náà sọ wọn lẹ́tí máa bá wà burúkú, lẹ́tí máa bá wà tí ò dá, lẹ́tí máa ṣe kínní, ẹ̀ ń ta ko ìṣẹ̀ṣe, ẹ̀ dẹ̀ lọ bá àfa kan sí pé ó yà ó kó ṣe nǹkan fún yín o. Ìṣẹ̀ṣe yẹn náà fún yín náà la gbé jáde, àwọn máa háìtàn àwọn máa ṣe, òun náà máa fi gbé jáde. So ayé tí ń live fine. Ìran Yorùbá ó níyì, wọ́n ní ìjọ Jésù àti Muhammadu lọ. So gbogbo kìíní yẹn ti wà strategic. Èmi dẹ̀ wà very very sure pé ìran Yorùbá o, wọ́n ju kán tó dá àwọn Arabu, kán tó dá, kọ́lọ́n tó dá wọn, ìran Yorùbá ti ṣáájú wọn dé. So ìwọ tó bá ń jẹ́ Abdullahi, tó ń jẹ́ Muhammed, tó ń jẹ́ Amina, orúkọ ẹlẹ́bọ ló ń jẹ́ o. Tó gbogbo àwọn orúkọ yẹn pátápátá, wọ́n ti dé kí Muhammadu tó gbé Islam dé. So Yorùbá ti ń ṣèjọba ẹ̀, a ti ń live in peace, òfin ti wà, everything ti wà. Má sọ pé ẹ wàtẹ́sìn dé ní kinní kan kinní kan. Bàbá kan ń ṣàlàyé ń jò ní lórí live yìí náà ni, ó ní à ń béèrè nípa lọ́wọ́ nípa ṣẹ̀ríà, ó ń sọ pé ó ń ṣàlàyé lóríṣiríṣi, ó ń sọ bá ní kó sọ díẹ̀ nu ṣẹ̀ríà, ó ní ẹ nípa ṣìnà pé kinní kan kinní kan, pé bó ṣe wà nù ṣẹ̀ríà ní àtọkùnrin àtobìnrin wọ́n máa sọ lóko pa ní ẹ̀kọ́ ṣe bá gbìyànjú wá sílẹ̀ Yorùbá yìí, ẹ bá gbìyànjú wá sílẹ̀ bí ẹ máa sọ lóko pa máa pọ̀ gan.
Network yẹn ti ń bọ̀. Bóyá Network yẹn ṣe bákan bákan, bákẹ́ kó lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí tàbí bóyá gbé bẹ́ẹ̀bù sẹ́gbẹ̀ẹ́ àbí Quran dẹ̀ ni, Quran ló máa ń fa network.
Mọ́ṣáláṣí kẹ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣẹ́rí, ó máa ń yà mí lẹ́nu táwọn èèyàn wá bá wá sókè.
Kí ni ń bẹ́ẹ̀?
Ìwọ tó ọjọ́ ọmọ Yorùbá tó dẹ̀ understand the Quran, wípé àwòrán ní sọ̀rọ̀ nínú Quran o, and then 90% to 85% nǹkan tó wà nínú Bíbélì ó wà nínú Quran. Ṣé gbogbo ẹ pa wọ́n nípasẹ̀ payọ ẹgẹ wọn lọ́wọ́ tó ẹgẹ wọn lẹ́sẹ̀ òsì yẹn náà, everything wà nínú Bíbélì. Ìgbà tí Yahweh gbogbo wọn tó ń bá Mósè sọ̀rọ̀, tí Mósè ń kó wọn káàkiri, tí wọn gbogbo ìtàn bá ti dé, tí wọ́n pa wọ́n, tó ń ṣe gbogbo ẹ̀. So gbogbo àwọn kan wọ̀nyí wà nínú Bíbélì náà. Ẹ dẹ̀ máa wá sókè, ẹ máa ní confidence láti máa sọ̀rọ̀, láti máa bú mùsùlùmí tó ṣe yí pé the same thing oró, the same thing, the same ideology, the same thing náà lẹ́jọ́ ní. So Wọ́n ti yẹ pé lónìí nísìn ẹ mọ̀ kan táwọn British tó ń gbé ẹ̀sìn yẹn wá, ẹ mọ̀ ìwádìí nǹkan tó ń ṣe fún wa, ẹwádìí kan náà ẹ wọ́n ṣe destroy gbogbo identity wa, gbogbo nǹkan ìmọ̀ táwọn bàbá wa ti ní tó fi ń ṣe ilé ayé tẹ́ pé àwọn náà, àwa náà lè fi lókun ilé ayé. Ẹ wọ́n ṣe destroy rẹ̀. Wọ́n láwọn gbé education wá fún yín. Education tẹ́ wọ́n gbé wá fún yín, wọ́n fi prepare yín to be a slavery ni. Tó fi jẹ́ wípé tẹ́ bá ti ka ìwé tán, gbogbo yunifásitì wẹ́wùlẹ̀ kẹ́ lọ, bẹ́ẹ̀ ṣe máa gba visa, máa ṣe kúrò nílùú yẹn ló máa wà lọ́kàn yín, nítorí pé wọ́n prepare yín, education fún yín, wọ́n prepare yín ni. Kò sí kẹtẹ lè ṣe ju pé kẹ wá company tẹ máa ṣiṣẹ́ fún lọ. Wọn ò kọ́ yín nìkan kan tó wọ́n mọ́ yà mí lẹ́nu báwọn yẹn wá bí wọ́n ṣe understand gbogbo ideology yẹn. That is the same Muslim táwọn náà gbé bọ̀. So àwọn yẹn wá mi mọ̀ká tó ń ṣe ọpọlọ wọn o. So bàbá mi lálẹ́ kan, ẹ ṣe gan jàre. Bàbá mi àgbà Ìjẹ̀ṣà, ẹ bá wa sọ̀rọ̀, ẹ káàbọ̀ sáàrin wa.
Mo ṣe àbọrú àbọyè, mo ṣe àbọyè bọ ṣíṣẹ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí wà níwájú, gbogbo àwọn tó ti ń gbóhùn sókè, mo kí gbogbo àwọn tó wà nínú ilé. Mo ṣe ní ìwúre wípé Ọlọ́run Ẹlẹ́dùmarè á túbọ̀ máa kún yín ní agbára. Mo kàn fẹ́ fikún fún àwọn èèyàn wa ni wípé àwọn ẹ̀sìn méjèèjì yìí, àbí ohun tí à ń pè ní ẹ̀sìn generally, ọ̀kan lára àwọn instrument tó máa ń lò, òun náà ni fear factor. Wọ́n á fi ẹ̀rù sí yín lọ́kàn. So bí ẹ bá tiẹ̀ ń ṣiyèméjì tàbí tí ọkàn yín bá ti ń ṣí ní nǹkan tó ṣẹlẹ̀ sí èmi nígbà tí mo wà nínú àgùntàn, mo ti ń rí tipẹ́ pé àwọn nǹkan yìí ò jọra wọn. Tí n bá sì béèrè àwọn ìbéèrè, àwọn èsì tí wọ́n ń fún mi wípé mò ń ṣàìgbọràn sí ẹ̀mí mímọ́, mò ń ṣàìgbọràn sí ìlànà ìsìn ni. So ṣùgbọ́n tó bá ṣe kéèyàn má lọ wọná and all of that. So ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wá pẹ́ nínú ẹ̀ kó tó di pé ìṣíníyè yẹn wá ó wá dé pátápátá. So ìyẹn náà mo fẹ́ sọ fún àwọn èèyàn wa, torí bá ṣe pé almost 400 lórí live, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa wà tí àwọn náà ti níṣìníyè, ṣùgbọ́n tó yẹ pé ìbẹ̀rù, kí ló máa ṣẹlẹ̀ tí mo bá gbé ìgbésẹ̀ yìí? Mo fẹ́ fi dá yín lójú wípé ẹ̀rù lásán ni ẹ̀sìn ní nínú. Tí o bá ti kọ́kọ́ mọ̀ nínú ọkàn ara rẹ wípé Ọlọ́run Olódùmarè ìfẹ́ ni, Ọlọ́run Olódùmarè kò lè dá wa bó ṣe dá wa, tó fi ohun gbogbo tí a nílò nílé ayé tó fi jíǹkí wa ní ilẹ̀ wa, tí ó mú kí ohun gbogbo kó rọrùn fún wa ní ilẹ̀ wa, irú Ọlọ́run bẹ́ẹ̀, irú Olódùmarè bẹ́ẹ̀ kò lè wá tún rò wípé lẹ́yìn ìgbà tóun ti fi àwọn tá a nílò, àwọn tó wúlò fún wa, àwọn tá ó fi máa dàgbà, tá ó fi máa tẹ̀síwájú tó ṣe fún wa, kó tún wá wò pé lẹ́yìn gbogbo nǹkan yìí, àwa tá a jẹ́ iṣẹ́ ọwọ́ òun, n tó kàn tóun ó ṣe náà ni pé kóun ó jó wa níná gúrúgúrú. Kò bá déédéé làákàyè mu, kò bá ọpọlọ mu. Elédùmarè ò lè ṣe bẹ́ẹ̀. Tábárí àwa tí a wà tá à ń tẹ̀lé ètò yìí, tí a wà nínú ìkóríta kò yé mi, ìkóríta báwo ni yóò ṣe rí, ìkóríta kí ló lè ṣẹlẹ̀ sí mi, ẹ kúrò nínú ẹ̀rù, ẹ kúrò nínú ẹ̀rù. Wọ́n ń blackmail yín ni, wọ́n ń dá ẹ̀rù sí yín lọ́kàn láti fi ọ̀la gba òní lọ́wọ́ yín ni. Ẹ jára yín, ẹ jára yín kúrò nínú ẹ̀rù. Ẹ ronú, ẹ pe àrò àti ọ̀dọ̀fin inú yín fúnra yín, kẹ́ ẹ rò pé ǹjẹ́ Ọlọ́run Olódùmarè, ǹjẹ́ èmi gẹ́gẹ́ bí bàbá, ǹjẹ́ mo á lè bímọ tí mò ń tọ́ ní school, tí mo fi sí best school, tí mò ń fún ní oúnjẹ tó dáa, tí mò ń fún ní pocket money, kí n wá sọ wípé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ o, irú ọmọ bẹ́ẹ̀ ṣe ni màá jó níná? Àbí tí ẹ mọ̀ pé kò ṣeé ṣe ká ń bọ̀ nítorí Ọlọ́run Ẹlẹ́dùmarè tó dá wa, tó jẹ́ onífẹ̀ẹ́ ni. So ẹ má jẹ́ kí ẹ̀rù yìí kó dè yín mọ́lẹ̀. Ẹ kúrò nínú ìgbèkùn ẹ̀sìn, ẹ kúrò nínú ìgbèkùn ẹ̀rù. Ìbéèrè kan lára àwọn ìbéèrè tí ẹ ní láti máa béèrè ni pé àwọn tí wọ́n fi ẹ̀sìn yìí tán fi ń dẹ́rù bà wá yìí, ẹ fún wọn ní àpẹẹrẹ àwọn ìlú tí wọ́n ti ṣe àwọn ẹ̀sìn yìí, ǹjẹ́ ayé ti wá dáa tó tiwọn? Tí ẹ bá ń sọ fún wa wípé nípa ẹ̀sìn yìí, nípa ìdámẹ́wàá, nípa sàká, nípa igbá, nípa àwo òun ní kíní, ẹ béèrè lọ́wọ́ àwọn orílẹ̀-èdè, àwọn ìlú tí wọn ò ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, ǹjẹ́ a dáa tó wọn? Ǹjẹ́ ayé wa tẹ̀síwájú tó tiwọn? Ìyẹn ló máa fún yín ní ìdáhùn tẹ́ ń wá nínú ara yín pé Ọlọ́run Olódùmarè kì í ṣe ìkà, kì í ṣe ibi, ìfẹ́ ni Ọlọ́run Olódùmarè, kò lè fi wá jóná. Ẹ má jẹ́ kí ẹ̀rù, ẹ má jẹ́ kó so yín mọ́lẹ̀. Kò sẹ́ni tó rí Olódùmarè, kò sẹ́ni tó lọ àlùjánnà tó dé rí tó sọ pé báyìí ló ṣe rí. Gbogbo àwọn jọ àdápa irọ́ tí wọ́n kó jọ yẹn, ẹ má jẹ́ kí kó dí yín lọ́wọ́, ẹ má jẹ́ kó dè yín lọ́nà, ẹ má jẹ́ kó dè yín mọ́lẹ̀. Tẹ́ ẹ bá pẹ́ jù nínú ibẹ̀, ojú kan ṣoṣo tẹ́ wà yẹn náà lẹ máa wà. Mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làbọ̀ ṣiṣẹ́.